Agbára ọ̀tá mi jẹ́. Olúwa, tètè bá aláṣejù wí o, bàbá sọ bẹ́ẹ̀. Bá agbára ọ̀tá mi jẹ́, yé Jésù. Tètè bá aláṣejù wí o, bàbá. Ó yá sọ pé sọtá mi sọkò dànù o, fọ́tá mi sọkò dànù. Fọ́tá mi sọkò dànù o, fọ́tá mi sọkò dànù. Ìtakùtà là ń ta rọ́bà, fọ́tá mi sọkò dànù. Fọ́tá mi sọkò dànù o, fọ́tá mi sọkò dànù. Fọ́tá mi sọkò dànù o, fọ́tá mi sọkò dànù. Ìtakùtà là ń ta rọ́bà, fọ́tá mi sọkò dànù. Ọ̀tá ilé bàbá mi fi wọ́n sọkò dànù. Ọ̀tá ilé ìyá mi fi wọ́n sọkò dànù. Ọ̀tá mi níbi iṣẹ́, bàbá fi wọ́n sọkò dànù. Ọ̀tá mi ní àdúgbò, Olúwa fi wọ́n sọkò dànù. Ìtakùtà là ń ta rọ́bà, fọ́tá mi sọkò dànù. Yé fọ́tá mi sọkò dànù o, fọ́tá mi sọkò dànù. Fọ́tá mi sọkò dànù o, fọ́tá mi sọkò dànù. Ìtakùtà là ń ta rọ́bà, fọ́tá mi sọkò dànù. Ó yá sọ pé Olúwa rọ̀gbà yí mi ká yé. Kápá ayé má ṣe ká mi rọ̀gbà rọ̀gbà o. Olúwa rọ̀gbà yí mi ká yé. Kápá ayé má ṣe ká mi o rọ̀gbà rọ̀gbà sọ bẹ́ẹ̀. Olúwa rọ̀gbà yí mi ká. Ìwọ ṣá ló gbá Dáfídì lọ́jọ́ yẹn níwájú Gòláyàtì. Olúwa rọ̀gbà yí mi ká. Alágbára o, kápá ayé má ṣe ká mi rọ̀gbàrọ̀gbà. Mo ti sọ fún Sátánì pé ó mo ti lọ. Ẹ bá mi sọ fáwọn ọ̀tá o mo ti lọ. Ibi tó dè mí mọ́, Ọlọ́run tú mi sílẹ̀. Ẹ sọ fún ọ̀tá mi pé ó mo ti lọ. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti tìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Torí tí a fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, a sì gbé kalẹ̀ lórí iṣan omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwa tí ń ṣe àfẹ́rí rẹ̀, ìran àwa tí ń ṣe àfẹ́rí ojú rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá, olùbùkún kó wọlé wá, olùṣẹ́gun kó wọlé wá, Já Jehovah kó wọlé wá, Olúrẹ̀bí kó wọlé wá. Ta ni ọba ògo yìí? Já Jehovah, alágbára láyé òde ọ̀run, òun ni ọba ògo kó wọlé wá. Gbogbo ìmọ̀ta, gbogbo ìmọ̀ èṣù, gbogbo ìmọ̀ ẹni bí lórúkọ Jésù Kristi, Ọlọ́run wa bàjẹ́. Gbogbo ibi tí ọ̀tá fojú sí, ogun Ọlọ́run alààyè, ìmọ̀ wọn ò gbọ́dọ̀ gbabẹ̀, èrò wọn ò gbọ́dọ̀ gbabẹ̀. Gbogbo bí wọ́n ti fẹ́ kó rí fún gbogbo ọkàn tó ń wo prógrámù yìí, mo gbà ní àdúrà, Olúwa wọ́gilé, wọ́gilé ìmọ̀ta, wọ́gilé ìmọ̀ta, wọ́gilé ìmọ̀ta, wọ́gilé ìmọ̀ta, wọ́gilé ìmọ̀ta, wọ́gilé ìmọ̀ta, wọ́gilé ìmọ̀ta nínú ayé bàbá tó ń wò mí, nínú ayé màmá tó ń wò mí, gbogbo ìmọ̀ta bí ọ̀tá ti fẹ́ kó rí, ogun Ọlọ́run alààyè, Olúwa wọ́gilé. Èní ní ọjọ́ kìíní nínú àdúrà ọjọ́ méje. Mo gbà ládùúà ẹnikẹ́ni tó lè máa rí prógrámù yìí, gbogbo ogun tí máa bá ní rìn láti January wọ December, ogun tí máa ń bá ní rìn láti January wọ December tí kìí jẹ́ kéènìyàn tẹ́gbẹ́, ogun tí kìí jẹ́ kéènìyàn ó lè tayọ, Ogun tí kìí jẹ́ kéèyàn ó débi ire. Mo gbà ní àdúrà fún ọkàn tó rí àmì ìṣe. Lórúkọ Jésù Kristi, Olúwa fi iná palẹ̀ wọn mọ́. Iná àti àrá, Olúwa fi palẹ̀ wọn mọ́. Iná àti àrá, Olúwa fi pa ilẹ̀ wọn mọ́. Mo gbàdúrà fún ọkàn tó rí àmì àdúrà ìṣe. Ṣé ìlú òyìnbó la wà àbí ní Nàìjíríà? Gbogbo ẹ̀dá tó ti rò ẹ́ pin láyé, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, oh my God, mi mọ̀ bóyá ara mi yẹn ṣe sà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àwọn tó ti ròyìn pin bẹ́ẹ̀ ò lè dókè mọ́. Àwọn tó ti ròyìn pin bí ẹ ò lè tayọ. Àwọn tó ti fojú sí ọ̀nà wípé ó ti parí fún yín. Dáfídì ní ọjọ́ tí mo bá pariwo, ọjọ́ náà ní ọ̀tá mi yóò pẹ̀yìndà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa mú kí wọ́n sáré wá bá ẹ túbà, tó máa mú kí wọ́n sọ wípé àwọn sọ́rí, tó máa mú kí wọ́n fi ọwọ́ ara wọn tí wọ́n á ti bu ẹnu pé yé àwọn gbé táwọn ò bá bẹ̀bẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ogun Ọlọ́run kò fi bẹ́ ayé rẹ wò. Màmá, mo gbàdúrà fún yín. Ibi tẹ́ ẹ ti ń dé tẹ́lẹ̀ tí ọ̀nà ò ṣí, láti ìṣẹ́jú yìí lọ tí ẹ bá ti ń débẹ̀, ọ̀nà yẹn kó bẹ̀rẹ̀ sí ní là sí rere. Kílẹ̀ wí mà ṣe rà mí yẹn ṣe, ibi tẹ́ ẹ ti dé tẹ́lẹ̀ tí wọ́n ti tilẹ̀kùn pa láti January to December, ní ìtókù kọ́dún yìí ó parí, ẹ lọ síbẹ̀ lórúkọ Jésù Kristi, ilẹ̀kùn ayọ̀ kó lọ sí fún yín. Èmi ò mọ́rú ilẹ̀kùn tẹ́ kàn nínú 2023 tó kọ̀ tí ò ṣí, torí tí ẹ rí àmì àdúrà yìí ṣe. Bí èmi bá ṣe wòlíì Ọlọ́run nítòótọ́, mo gbà ní àdúrà, ó yá, ilẹ̀kùn yẹn kó lọ ṣí fún yín lórúkọ Olúwa. Ilẹ̀kùn yẹn kó lọ ṣí fún yín ní orúkọ Olúwa. Ilẹ̀kùn yẹn kó lọ ṣí fún yín ní orúkọ Olúwa. Ilẹ̀kùn yẹn kó lọ ṣí fún yín ní orúkọ Olúwa. A pè àdúrà yìí ní àdúrà ìta gbangba. Àdúrà ìta gbangba. You are welcome. Esther. Esther yẹn ni mo rí kà dáadáa. Mo fẹ́ bọ́ síta ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Bó jẹ́ ní mẹ́rin péré, bó jẹ́ ní márùn-ún, bó jẹ́ ní 10 péré ni mo rí tó ṣàmì àdúrà yìí. Ah, bó o ṣe lo 2023 mà. Ẹ sà, bẹ́ẹ̀ ṣe lo 2023 tí ò tẹ́ yín lọ́rùn. Oh my God. Bí mo ṣe lo 2023 tí ò tẹ́ mi lọ́rùn, àsìkò lélẹ́yìí a fẹ́ kọ́, a fẹ́ yí padà. Mo gbà ní àdúrà, 2024 kò ní rí bẹ́ẹ̀. Ẹ̀dákẹ́dá tó bá ní kó rí bẹ́ẹ̀, ó máa fara gbọ́fà. Àdúrà ta gbangba ni o, ó ṣeé ṣe kó má rojú mi mọ́. Gbólóhùn mẹ́ta péré ni. Mo sọ fún wa lọ́sàn-án. Mo ní oró ejò kì í pé méjì lára tó fi ṣòro. Oró asín kì í pé méjì lára tó fi ṣòro. Béèyàn jẹ májèlé kì í jẹ́ lẹ́ẹ̀mejì kó tó mọ̀. Ẹ gbọ́, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo sọ̀rọ̀ àṣẹ lónìí. Ta lẹni tí ẹ ò ṣẹ̀ṣà? Excuse me. Ta lẹni tí ẹ ò bínú ẹ̀ ṣùgbọ́n tó ti kan ọ̀rọ̀ yín pa? Ta ni ìṣẹ̀dá tó ń fi ògo yín ṣayé? Oh God. Ìṣẹ̀dá wo ló ń fi ògo yín ṣe ilé ayé tó ní kò sọ́nà fún yín mọ́? Láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, Bíbélì ní àyà yóò pa àwọn àjèjì ẹ̀mí, wọ́n fi ìbẹ̀rù bójó sájáde níbi kọ́lọ́fín wọn. Tó bá rí bẹ́ẹ̀, mo dúró síta gbangba lónìí. Mo wọ ìta gbangba lónìí, mo gbà á ládùúrà. Gbogbo ẹ̀dá tó sọ wípé ò ní sinmi láyé, gbogbo ẹ̀dá tó sọ wípé ó ti parí, gbogbo ẹ̀dá tó ti sọ wípé ó ti tán, láti ìṣẹ́jú yìí lọ, láti ìṣẹ́jú yìí lọ, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbèrè tìjú, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbèrè tìjú, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gba èrè tìjú. Ibi tó dé tí ọ̀nà ò ṣí, láti ìṣẹ́jú yìí lọ, ó yá, lọ síbẹ̀, ọ̀nà ayọ̀ kó máa ṣí, ọ̀nà ayọ̀ kó máa ṣí.
Ọ̀nà ayọ̀ kó máa ṣí, ọ̀nà ayọ̀ kó máa ṣí, ọ̀nà ayọ̀ kó máa ṣí, ọ̀nà ayọ̀ kó máa ṣí. Gbogbo ibi tí ọ̀tá fojú sí láti ìṣẹ́jú yìí lọ, lórúkọ Olúwa, ibẹ̀ kó máa ṣí. Gbogbo ohun tó rò pé àwọn ti parí, mo dúró, mi ò dá dúró, mo sọ̀rọ̀, mi ò dá ọ̀rọ̀ sọ. Ìwọ màmá tó rí àmì àdúrà ṣe, bàbá tó rí àmì àdúrà ṣe, mo gbà ládùúrà o lórúkọ Jésù Kristi. Àníṣe gbogbo àṣeparí àwọn ẹni bí, mo fagilé nínú ayé ọkàn tó rí àmì àdúrà ṣe, àṣeparí ẹni bí, mo fagilé. Èmi ò mọ ohun tó ń bà yín lọ́kàn jẹ́ sà, èmi ò mọ ohun tó ń bà yín lọ́kàn jẹ́ mà. Ṣùgbọ́n ní wákàtí àti ọ̀wọ̀ yìí, torí tí ẹ ṣe àgbákò àdúrà yìí, àgbákò oríṣi méjì ló wà. Àwọn àgbákò kan wà tí èèyàn bá ṣe abúṣẹ́kún. Bíbélì náà sọ bẹ́ẹ̀, ó ní ìṣísẹ̀ kan ló ń bẹ láàrin ìyè àti ikú. Mo gbà ládùúà, ìṣísẹ̀ ire tó gbé tó fi pàdé àdúrà yìí, ó máa pè ọ́ lọ́dún 2024. Ó máa pè ọ́ ní ọdún 2024. Bíbélì sọ̀rọ̀, ó ní ẹ fi àdúrà, ó ní ẹ fi ra ọjọ́ padà, torí búburú ní gbogbo ọjọ́. Ohun tí a ti torí rẹ̀ rì mọ́lẹ̀ bàbá, ohun tí a ti torí rẹ̀ rì mọ́lẹ̀ màmá, ìwọ kan tó rí àmì àdúrà ṣe, ohun tí a ti torí rẹ̀ kàn mọ́ àgádágodo, ohun tí a ti kàn tí a ti sọ sínú odò, lórúkọ Jésù Kristi, ní ìṣẹ́jú yìí, Ọlọ́run bàjẹ́, Ọlọ́run bàjẹ́, Ọlọ́run bàjẹ́, Ọlọ́run bàjẹ́, Ọlọ́run bàjẹ́, Ọlọ́run bàjẹ́, Ọlọ́run bàjẹ́. Ìmọ̀ta dàrú, ìmọ̀ta wó, ìmọ̀ta bàjẹ́, ìmọ̀ta wó, ìmọ̀ta bàjẹ́, ìmọ̀ta wó. Ẹ ṣáà máa ṣàmì. Àmì nìkan ni mo fẹ́ kẹ́ máa ṣe. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti ṣe, gbogbo iṣẹ́ tí èṣù ti ṣe, gbogbo iṣẹ́ tí àṣìtánì ẹ̀dá ti ṣe, gbogbo iṣẹ́ tí wọ́n ti rán Ògún níṣẹ́, gbogbo iṣẹ́ tí wọ́n ti rán Ọya níṣẹ́, gbogbo iṣẹ́ tí wọ́n ti porúkọ màlẹ́kà nítorí ọ̀rọ̀ mi, nítorí ọ̀rọ̀ rẹ̀, ó yá, back to sender, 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 back to sender. Èmi ò fẹ́ mọ bí Ọlọ́run fẹ́ ṣe, ṣùgbọ́n bí èmi bá jẹ́ wòlíì Ọlọ́run, láàárín ọjọ́ 7, láàárín ọjọ́ 7, láàárín ọjọ́ 7 tí a fi bẹ̀rẹ̀ àdúrà yìí, kí wọ́n lè mọ̀ wípé Ọlọ́run bẹ, kí ìwọ lè mọ̀ wípé Ọlọ́run wà láàyè, kí wọ́n lè mọ̀ wípé agbára májẹ̀mú ò yí padà, kí gbogbo ẹ̀dá tó ti gàn ọ́ kó lè mọ̀ wípé Ọlọ́run bẹ fún ọ, kí gbogbo àwọn tó sọ wípé àdúrà ò lè gbà mọ́ kó lè mọ̀ wípé àdúrà ṣì ń gbà. Ọlọ́run ojú rẹ̀ dà, àṣẹ májẹ̀mú ìpè ìwọ dà. Lórúkọ Jésù mo gbà ní àdúrà. Èmi ò sọ pé agbára àfá ò sí o, èmi ò sọ pé agbára wòlíì ò sí, èmi ò sọ pé agbára ẹlẹ́yẹ ò sí, èmi ò sọ pé agbára Ọ̀ṣun ò sí, ṣùgbọ́n mo gbà ní àdúrà. Èmi ò sọ pé agbára Ṣàngó ò sí, ṣùgbọ́n mo gbà ní àdúrà. Àṣẹ tá a fún iná ni iná fi ń jó, iná ò mà mójú ẹni tó dà. Èyí tí a fún oòrùn lóòrùn fi ràn. Kò sí ẹyinjú tí ń bá oòrùn wo àwòṣẹ́jú. Èyí tí a fún ejò ló lò, oró ejò kì í pé méjì lágọ̀ọ́ ara. Èyí tá a fún mi ní mo lò gẹ́gẹ́ bí wòlíì Elédùmarè. Mo sọ̀rọ̀ sínú ayé ẹni tó rí àmì àdúrà yìí ṣe. Bóyá visa ló ti ń process, bóyá permanent stay ló ti ń process, bóyá iṣẹ́ ire ló ti ń process, ṣùgbọ́n tó ń yẹ̀ gbálẹ̀ láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, ó yá lọ gbà á, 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 ó yá lọ gbà á. Ẹ máa rí àmì. Bàbá, ẹ máa rí àmì. Màmá tó rí àmì àdúrà yìí ṣe, ẹ máa rí àmì. Mo gbàdúrà fún yín pé ẹ máa rí àmì. Gbogbo àlejò ọ̀ràn tó ti ń bá yín gbé tẹ́ ò lè fojú rí. Gbogbo àlejò ọ̀ràn tó ti ń bá yín gbé tí ẹ ò lè fojú rí. Gbogbo àlejò ọ̀ràn tí ẹ jọ ń gbé, èyí tí ìwọ kò mọ̀, ṣùgbọ́n tó ń ṣe ọ́ níbi. Gbogbo àlejò ọ̀ràn, àdúrà kìíní ni mo pè yẹn o. Àlejò ọ̀ràn, àlejò ọ̀ràn. Olúwa ní ká gbàdúrà wípé a ò gbọ́dọ̀ wọ 2024 pẹ̀lú ìbànújẹ́. Màmá mi mọ̀ nǹkan tó ń bà yín lọ́kàn jẹ́ lórí ọmọ. Bàbá mi ò mọ̀ nǹkan tó lè máa bà yín lọ́kàn jẹ́ lórí aya. Sísá mi ò mọ̀ nǹkan tó lè máa bà yín lọ́kàn jẹ́ lórí ara yín. Ṣùgbọ́n èmi mọ̀ pé kinní kan bẹ lọ́kàn mi tí mò ń bá Ọlọ́run sọ pé ó gbọ́dọ̀ yanjú ẹ̀. Èmi ò mọ̀ bí tí bàtà ti ń ta ẹ̀yìn lẹ́sẹ̀ sà. Ṣùgbọ́n mo gbà ní àdúrà. Ogunkógun tó lè máa bá mi bọ̀ láti January 2023. Ogunkógun tó lè máa bá bàbá tàbí màmá tó ń wo broadcast lọ́wọ́lọ́wọ́ tó lè máa bá yín bọ̀ láti January 2023. Mo gbà ní àdúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí.
Àṣẹ tí iná fi jó tí ò fi mojú ẹni tó dá, mo fi gbàdúrà fún ọ láti ìṣẹ́jú lọ, ogun náà kó wọlẹ̀, ogun náà kó wọlẹ̀, ogun náà kó wọlẹ̀, ogun náà kó wọlẹ̀, ogun náà kó wọlẹ̀. Gbólóhùn kìíní rèé, gbọ́ o. Gbólóhùn kìíní lélẹ́yìí. Gbogbo ohun tó ń jẹ́ kò ṣeé ṣe, gbogbo ohun tó ń jẹ́ kò ṣeé ṣe, gbogbo ohun tó ń jẹ́ kò ṣeé ṣe, láti wákàtí àti ọ̀wọ̀ ilé ọmọ sọ̀rọ̀ àṣẹ. Ó yá, ó bẹ̀rẹ̀ sí ní di ṣíṣe ṣe. Gbólóhùn kìíní nìyẹn, ẹ ṣàmì àdúrà. Gbogbo kò ṣeé ṣe láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ó di ṣíṣe ṣe, ó bẹ̀rẹ̀ sí ní bọ́ sí. Every impossibility henceforth, they shall become possible. The spirit of the prophet, I use it to speak now. Every impossibility shall turn to possibility. Ẹnikẹ́ni tó lè máa wo broadcast tí wọ́n ti dájọ́ kúlé lórí, tí wọ́n ti gbé embargo ìkúlé, tí wọ́n ti sọ pé ogun no way, ah, nínú 2023, mo gbà ní àdúrà. Ẹnikẹ́ni tó lè máa wo broadcast tó lè máa ṣàìsàn, ẹ gbọ́ Olúwa. Bíbélì ní wípé àyà yóò pa àwọn àjèjì àlejò, wọn fi ìbẹ̀rù bójó sájáde níbi kọ́lọ́fín wọn. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Olúwa wí o. Ọjọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru ń fi ìmọ̀ hàn. Kò síbi kan dé ìletò kan níbi tí a kò ti gbé gbúrò wọn, ìró wọn la gbogbo ayé já. Ó dá, mo sọ̀rọ̀ lé ní àṣẹ́gun. Ìwọ ọkàn tó rí àmì àdúrà ṣe, gbogbo kò ṣeé ṣe láti ìṣẹ́jú yìí lọ, ó di ṣíṣe ṣe, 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 ó bẹ̀rẹ̀ sí ní bọ́ sí. Every impossibility become possibility. Every impossibility become possibility. Every impossibility become possibility. Ẹ ṣáà máa ṣàmì àdúrà, ẹ ó mọ̀ wípé ẹ pàdé wòlíì. Eléyìí kì í ṣe by force, kì í ṣe by force. Ẹ gbọ́ dáadáa, ọ̀bẹ tó bá mú kò nílò ipá. Olúwa, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ló pè mí, mo fẹ́ kó fi àmì ìpè hàn. Ayé ti sọ pé kò ṣeé ṣe mọ́, ayé ti sọ pé kò sí ọ̀nà, ayé ti sọ pé ó ti parí. Ṣùgbọ́n kí ayé lè mọ̀ wípé Ọlọ́run bẹ̀, kó lè mọ̀ wípé nítòótọ́ àti nítòótọ́ àti lódodo ló wà láàyè, wípé ohun tí ayé bá sọ wípé kò ṣeé ṣe ni wọ́n Ọlọ́run máa ń dunnú sí láti ṣe. Bíbélì wípé nígbà tí bàbá àti ìyá mi kọ̀ mí sílẹ̀, nígbà tí ará ilé kọ̀ mí sílẹ̀, nígbà tí ará àdúgbò kọ̀ mí sílẹ̀, nígbà tí ẹ̀gbọ́n kọ̀ mí sílẹ̀, nígbà tí aya kọ̀ mí sílẹ̀, nígbà tí ọkọ kọ̀ mí sílẹ̀, nígbà tí ọmọ kọ̀ mí sílẹ̀, onígbà náà ni Ọlọ́run yóò tẹ́wọ́ gbà mí. Tó bá rí bẹ́ẹ̀, mo sọ̀rọ̀, nígbà tí ẹni tí ẹ lérò wípé ó yẹ kó ràn yín lọ́wọ́ bá ti kọ̀, ẹ gbọ́ Olúwa. Olúwa yìí dìde, Olúwa dìde, Olúwa torí ọ̀rọ̀ yín dìde. Ẹ̀sìnmá, ó yá, ẹ lọ sínú ayọ̀. Mo gbà aládùúà, mi ò fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. A bẹ̀rẹ̀ àdúrà ọjọ́ 7 lónìí. Ohun tí mo gbọ́ ni wípé àwọn ènìyàn wọ̀nyí, wọn ò ní fi ibi wọnú ọdún tuntun. Agbára kágbára tó ní kẹ́ fi ibi wọnú ọdún tuntun kò ní bá yín wọnú ọdún tuntun. Agbára kágbára tó ní kẹ́ kú, agbára kágbára tó ní kí n kú, ó yá, padà sọ́dọ̀ alásàsí. Ẹbọ kó tọ́ ẹlẹ́bọ lọ, èpè kó tọ́ elépè, àsàsí kó tọ́ alásàsí. Ẹbọ kó tọ́ ẹlẹ́bọ lọ, èpè kó tọ́ elépè, àsàsí kó tọ́ alásàsí. Kí ayé lè mọ̀ wípé ìwọ Ọlọ́run bẹ láàyè. Ó yá, fàmì hàn, fi àmì hàn, fi àmì hàn, fi àmì hàn, fi àmì hàn. Ẹ̀dákẹ́dá tó bá gbé ọ rí, ìwọ màmá tó ń wò mí yìí, ẹ̀dákẹ́dá tó bá gbé ọ rí, ẹ̀dákẹ́dá tó bá gbé ọ rí, ẹ̀dákẹ́dá tó bá gbé ọmọ rẹ rí, ẹ̀dákẹ́dá tó lè ti gbé iṣẹ́ rẹ rí, tí wọ́n bá ti kọ̀tọ́ láwọn ìjáwọ́, ó yá, kó sáré wọ kòtò lójijì, kí wọ́n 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 sáré wọ kòtò lójijì. Gbogbo ìmọ̀ ọ̀tá lórí rẹ, torí pé o ti pàdé àdúrà yìí lónìí, ó yá, kó dasán, ìmọ̀ ọ̀tá kó dòfo, ìmọ̀ ọ̀tá kó bàjẹ́, ìmọ̀ ọ̀tá kó dasán, ìmọ̀ ọ̀tá kó dòfo, ìmọ̀ ọ̀tá kó bàjẹ́, ìmọ̀ ọ̀tá ó dasán, ìmọ̀ ọ̀tá ó dòfo, ìmọ̀ ọ̀tá ó bàjẹ́. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Gbólóhùn kìíní lẹ́gbọ́n yẹn o. Gbólóhùn kejì lélẹ́yìí. Ogun tí ó bá mi bẹ̀rẹ̀ 2023, Ọlọ́run, mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe o, kò gbọ́dọ̀ bá mi wọ 2024. Almighty God, ogun tó bá mi bẹ̀rẹ̀ 2023, you are highly welcome. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé yẹn pátápátá, I celebrate you. Heaven shall celebrate you. Ìfàtúndé Sábàsà, mi ò rórúkọ yẹn dáadáa, ṣé mo gbà á? Ìfàtúndé Bàbásà, ogun atọ́yìn sà. Àbíkẹ́ Adégbọlá, you are highly welcome, my sister. Yes. Mo ti ń rí àwọn èèyàn méjì mẹ́ta tó lè dárun mọ́jú.
Mi mọ bí mi, I don't know the situation of your country now. Mi mọ bí tẹ̀wá, bóyá ọ̀sán lẹ́wà, bóyá àárọ̀, ṣùgbọ́n òru làá wà ń bí. Bẹ́ẹ̀ ni, òru 7 ló ní kí n dúró síta kí n fi sọ̀rọ̀. Èní ni first day. Gbogbo ẹ̀yin tí ẹ pàdé àdúrà yìí ní ìbẹ̀rẹ̀ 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 ọjọ́ 7 yìí, mo gbàdúrà fún yín. Ọdún 2023, ohun tó pa yín lẹ́kún jùlọ nínú 2024, òun ló máa pa yín láyọ̀. Bẹ́ẹ̀ ni, ohun tó pa yín lẹ́kún, àṣẹ tí a fún náà níná fi jó ìta fún mi ni mò ń lò lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run mo sọ̀rọ̀, Felix Ọlámilékan, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bẹ́ẹ̀ ṣe sọ pé àṣẹ Èdùmàrè yẹn, gbogbo ohun tó ti pa yín lẹ́kún ní 2023, gbogbo ilẹ̀kùn tẹ́ kàn tí ò ṣí, tí ò ṣí, tó kọ̀ tí ò ṣí ní 2023, ẹ bá a ṣe wọ 2024, ẹ̀mí àwọn wòlíì ó lọ ṣí fún yín. Bíbélì wípé láìsí àmì àti iṣẹ́ ìyanu, ayé ò lè gbàgbọ́. Tó bá lè mú kí Jésù sọ bẹ́ẹ̀, Ànábì Ísá, tó bá lè mú kó sọ pé láìsí àmì àti iṣẹ́ ìyanu, ayé ò lè gbàgbọ́. À mélòó mélòó èmi Ọlọ́run mi ò fẹ́ mọ́ bóyá fẹ́ ṣe. Ogun wo láyé ti fi sọ wá lórúkọ? Wọn á ní máa wára lé ẹ̀. Mi ò mọ ẹni tí wọ́n ti fogun sọ lórúkọ ń bì, ṣùgbọ́n mo gbà ní àdúrà. Ọlọ́run, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ló yàn mí, kì í ṣe wípé mo rí i pé wọ́n ń ṣe mo fẹ́ ṣe. Àsìkò kan máa ń dé láyé, ènìyàn máa ń bá Ọlọ́run wíjọ́. Àsìkò yẹn la wà yìí. Elédùmarè, mo bá ọ wíjọ́. Ìṣẹ́jú díẹ̀ rébété ló máa kù káwọ 2024. Oh God, ogun wo láyé fi sọ mí lórúkọ? Mi mọ̀ bóyá lè sọ bẹ́ẹ̀ mà, mi mọ̀ bóyá lè sọ bẹ́ẹ̀ sà. Ogun wo ni ayé fi sọ mí lórúkọ? Ogun wo láyé fi sọ pé kò tán di mi ní 2023? Bí a ṣe wọ 2024 lọ, mo dúró síta gbangba, mo sọ̀rọ̀ lónìí. Irú ogun bẹ́ẹ̀, ó yá, ilẹ̀ lánàá gbé wọn mi. Gbogbo àga òdì, gbogbo àga ibi tí ayé torí mi lò, gbogbo àga ẹlẹ́ẹ̀kejì nìyẹn, ó kọ ẹyẹ kan péré. Gbogbo àga òdì tí ayé torí mi kó jọ, gbogbo àga tí ayé torí mi kó jọ wípé láti máa pa mí lẹ́kún, láti máa nà mí lẹ́gbàá. Almighty God, gbogbo àga tí ayé torí mi kó jọ, àga tí ayé torí mi kó jọ, ìpàdé tí ayé torí mi ṣe, ó yá, iná àti yàrá lọ tú bẹ́ẹ̀ ká ní 2024. Oh my God, ní wákàtí àti ọ̀wọ̀ yìí ni o, bó ti ń tu ká kò gbọdọ̀ bá mọ́ 2024. Gbólóhùn kejì ló ń gbọ́ yẹn. Gbogbo àga òdì tí ayé ti torí mi kó jọ, gbogbo ẹ sọ bẹ́ẹ̀, gbogbo àga òdì. Ayé máa ń kó àga jọ torí èèyàn, ayé a máa pè pàdé nítorí èèyàn. Oh my God, rakaleko sekete yegede di bagada bayaba ṣibideri boguya ẹsẹtẹri bó ṣideri baha. Ọlọ́run tí ò mèrè, Ọlọ́run tí ò máa wàdà, back to sender. Yakalabazo tó lè baha yegede baha sàdáraba ṣibideri ya. Mo pàṣẹ lónìí o, àṣẹ́gun gbogbo àga òdì. Gbogbo ẹni tó bá ti rí prayer yìí, mo sọ̀rọ̀ lónìí, àṣẹ́gun gbogbo àga òdì, gbogbo àga òdì tí ayé torí mi kójọ. Sọ bẹ́ẹ̀, àga òdì tí ayé torí rẹ kójọ nílé ọkọ, àga òdì tí ayé torí rẹ kójọ nílé aya, àga òdì tí ayé torí rẹ kójọ nílùú òyìnbó, àga òdì tí ayé torí rẹ kójọ lórí ọmọ láti máa pa ẹ́ lẹ́kún. Tó bá rí pé kíní ẹ ti fẹ́ bọ́ sí báyìí, wọ́n á tún lọ kó àga yẹn, wọ́n á tún tún tò, wọ́n á reorganize ẹ̀, wọ́n á tún bẹ̀rẹ̀ pàdé. Ó yá, irú ìpàdé bẹ́ẹ̀, àrà kó tú wọn ká láti ìṣẹ́jú lọ. Irú ìpàdé bẹ́ẹ̀, àga burúkú tí wọ́n lò yẹn, àrà kó lọ fọ́ dànù sí wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni, ó nìyẹn. Ẹ máa sọ níbi tẹ́ wà, ogun wo ló bá mi bẹ̀rẹ̀ 2023 tí ò tí ì fi mí sílẹ̀? Lórúkọ Jésù Kristi, ẹ gbiná sọnù. Gbólóhùn kejì nìyẹn, ó kọ ẹyẹ kan kí n tó sọ ẹyẹ kan tó kù. Ẹ gbọ́, ẹ gbọ́ explanation mi dáadáa. Èèyàn lè jẹ́ babaláwo, kò ní kó má bá mi ṣàdúrà yìí o. Èèyàn lè jẹ́ àfa, tínú ẹ bá ti mọ́ sọmọlàkejì ẹ, tínú ẹ bá ti mọ́ sáwọn tẹ́jọ́ ń gbé, tínú ẹ bá ti mọ́ sáwọn tẹ́jọ́ ń ṣe, ẹ darapọ̀, ẹ jájọ gbàdúrà yìí. Ọlọ́run ò mérí, Ọlọ́run ò mọ àwàdà. Mo sọ kinní kan fún wa. Òótọ́ ni pé ẹ̀sìn wà, ẹ̀sìn ìṣẹ̀ṣe ń bẹ. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ̀sìn mùsùlùmí ń bẹ. Ẹ gbọ́ mi dáadáa, tó jẹ́ confam, tí ì ṣe àwọn olórí burúkú tó ń da ayé rú o. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ń bẹ tó jẹ́ confam, tí kì í ṣe tàwọn olórí burúkú tó ń dalé ayé rú o. Ṣùgbọ́n gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó dàbí aṣọ òbúra lásán ni, aṣọ òbúra lásán ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ìṣẹ̀ṣe ní ìwé odù, ìwé odù Ifá Tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó wà ní Bíbélì ló wà ńbẹ̀, but ìgbà tó dé nínú Bíbélì, wọ́n ti yí àwọn kankan padà. Ẹ̀sìn Muhammadu, ẹ̀sìn Islam, ó ní ìwé tá a pè ní ìwé ìmọ́lẹ̀ tá a pè ní Quran. Bẹ́ẹ̀ni, ó ní tó jẹ́ pé nínú ìwé odù tiwa nílẹ̀ Yorùbá, a bá ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú Quran tó jẹ́ pé ó ń bẹ nínú ìwé odù, ṣùgbọ́n tí a ti yí ọ̀pọ̀lọpọ̀ padà. Bẹ́ẹ̀ni, tó bá béèrè confirmation, máa wá jáde fún ẹ o. Ẹ gbọ́ dáadáa. Ṣùgbọ́n gbogbo ohun tí mò ń sọ yìí, gbogbo àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà jọ yìí, gbogbo ẹ̀ ló níbi tó dáa sí. Ṣùgbọ́n ẹ gbọ́, ibẹ̀ kọ́ ni àṣẹ wà. Inú ìwọ gangan tó ń kàwé yẹn, inú ẹ̀ làṣẹ wà. Inú ìwọ gangan tó ń ka Bíbélì yẹn, inú ẹ̀ làṣẹ wà. Bẹ́ẹ̀ ni, ta ló ń wọlé yẹn náà? Bámidélé Sanni, ẹ ò ní pòfo, ẹ ò ní ròfo. Bẹ́ẹ̀ ni, ẹ ò ní mòfo nínú 2024. Ayé máa sàn yín, ẹ ní faragbọ́fà. Evil arrow back to sender. Gbogbo ẹni tó bá ti, gbogbo ẹ̀dá tó bá ti sọ̀rọ̀ yín láì dá nínú 2024, iná Ọlọ́run kó bẹ̀ wọ́n wò sí ibi. Bẹ́ẹ̀ ni, ìbínú Ọlọ́run kó bẹ̀ wọ́n wò sí ibi. Ayé a máa da nǹkan lẹ̀ fún yàn pé kó tẹ̀ mọ́lẹ̀. Ayé a máa fi nǹkan bọ̀yàn lọ́wọ́. Ayé a máa rán nǹkan sínú afẹ́fẹ́ nítorí èèyàn. Ṣùgbọ́n mo rán ọ̀rọ̀ sínú afẹ́fẹ́ lónìí nítorí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì àdúrà yìí, nítorí gbogbo ẹ̀yin tẹ́ join mi fún prayer yìí. Mo rán ọ̀rọ̀ sínú afẹ́fẹ́. Ah, nínú 2024 tá a fẹ́ wọ̀ lọ yìí, ẹ ò ní mọ̀ kóró. Ọlọ́run, mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe, wọn ò gbọ́dọ̀ mọ ìkorò. Gbólóhùn kẹta òun ló jáde yìí o. Gbólóhùn kẹta ló jáde yìí. Ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ tí gbogbo àwọn tó ti gàn mí, tí wọ́n ó padà bá mi gbé Ọlọ́run ga. Yes, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀. Gbólóhùn kẹta nìyẹn, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀. Mi ò mọ̀ bóyá àwọn ẹni tó ń ṣàmì àdúrà yẹn. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí àwọn tó ti gàn mí, tí wọ́n á padà bá mi gbé Ọlọ́run ga. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí àwọn tó ti gàn ọ́, tí wọ́n á bá ẹ gbé Ọlọ́run ga. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ ní kíákíá, ní wéréwéré, ní wàrà ń ṣiṣà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí àwọn tó ti gan èmi àti ẹ, tí wọ́n á padà bá wa gbé Ọlọ́run ga láti ìṣẹ́jú yìí lọ. Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ọ̀run kó jẹ́ kó ṣẹlẹ̀. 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 Bá a ti béèrè, àṣẹ ọ̀run kó gorí ẹ̀. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje, méje, méje. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Àdúrà wa gbà o. Àdúrà wa ò ní rí ìdíwọ́, àdúrà wa ò ní rí ìdènà lágbára Olúwa. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.